A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógún Màsíkà, aka Mass Gloria for the Good Leaders. Tó bá ní kọ́ lọ pé bó ti ń wá rí, bó ti ń rí wá, bó ti ń rí rèé o. Chief Sunday Igboho is the representative of all Yorubas worldwide. Torí ó ní bọ̀bọ̀ kan, this is a very strong warning to this so-called Isima Zimbabwe. Bóyá ọmọ Calabar ni, ó ń wá cheap popularity. If you want to be popular, if you want to trend, don't ever in your life think of using the name of Chief Sunday Igboho negatively to trend, or else you will trend negatively. That is the fact. We, gbogbo àwa ọmọ Yorùbá, whatever you heard from Chief Sunday Igboho is from all we the Yorubas. We all agree that Chief Sunday Igboho should be our representative. Bẹ́ẹ̀ni, torí olórí burúkú ọmọ Igbo kan, I don't know him. First time tí màá ti ẹ̀rí lélẹ̀, because kò kí ṣẹni tí is not really, kò kí ń tá bá ń sọ ẹ̀wò bọ̀bọ̀ yìí, wọ́n pè ní Isima Isebong, Isima Iseobong. Ẹ bóyá ọmọ Kàlàbá ni. Ó ṣe fídíò kan, ó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò nítumọ̀ nípa bàbá wa ṣe Sunday Igboho. Ìgbà tí màá lọ wò ó ní orí YouTube tí wọ́n send sí mi, ó ní 120 view láti bí 15 hours ago. Ṣé téèyàn bá fẹ́ trend, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tiẹ̀ fi ọ̀rọ̀ ọmọ olórí burúkú yìí, because eléyìí fẹ́ ó wá popularity, ó fẹ́ relevant ni. Tó bá fẹ́ gbowó lọ́wọ́ Tinubu, there are ways you can talk to Tinubu, to Tinubu tó máa fún ẹ lówó. Don't think you can be manipulating things. Even gan, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n mọ̀ pé ìjà tí ṣe Sunday Igboho ń jà, wọ́n mọ̀ pé ìjà tó tọ́ tó yẹ ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin dẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sọ reality. Ṣé ìjà ìbí ni ṣe Sunday Igboho ń jà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment section. Kò sẹ́ni tí mo mọ ilé ẹ̀ tábà sọ pé mo fẹ́ wá bẹ́ẹ̀ anybody lé, kò sẹ́ni tí mo mọ̀ ọmọ rí, àyàfi ẹ̀yin ìyá wa kọ̀ọ̀kan tẹ máa ń pè mí, tájọ máa ń sọ̀rọ̀ lórí fóònù, kò dẹ̀ kọjá bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ìjà ìbí ni ṣe Sunday Igboho ń jà? Ẹ jọ̀ọ́, a fẹ́ mọ̀, torí àwọn olórí burúkú kan, wọ́n ti fún wọn lówó. Àwọn Fúlàní, wọ́n máa ń sọ pé àwọn Fúlàní ń lo Yorùbá, wọ́n lo Ìgbò. Mo máa ń sọ pé irọ́ ni, but eléyìí tí mo rí yìí, kéèyàn rí nǹkan funfun báyìí kó dẹ̀ máa pè ní dúdú, kò máa sí ohun tó wò lè ṣe o. Bọ̀bọ́ yìí dẹ̀ ń fa ègún sórí ara ẹ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ kan, ó sọ àwọn ọ̀rọ̀ kan tí mo kọ̀ jọ́ ti one or two things. Ó ní Chief Sunday Igboho give out threat. Does Chief Sunday Igboho make a threat? Did Chief Sunday Igboho make a threat? Chief Sunday Igboho wọn make any threat. He is only trying to protect his people. How can he open his eyes and be looking at the way you are maltreating his people? Ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ sí comment section, because of for the international communities to know what is going on. Is Chief Sunday Igboho a criminal? Ẹ máa kọ sí comment, ẹ kẹ máa dáhùn béèrè yẹn sí comment section. Is Chief Sunday Igboho a criminal? Is he making a threat? Is he a terrorist? Is he an activist? Is he fighting for us? Mo fẹ́ jẹ́ kẹ́ dáhùn àwọn ìbéèrè yẹn. At least ó jẹ́ ká rí up to 10 million comments sí abẹ́ fídíò yìí.
Ẹ̀yin náà ẹ̀ wò ó, kí ló dé tí àwọn èèyàn wa tó ya olórí burúkú báyìí? Fúlàní máa fún yín lówó kẹ máa tako ọmọ ìyá yín, ọmọ ìyá yín tó jẹ́ wípé ìjà tó ń jà, ìjà tí yín náà wà ń bẹ̀. Ṣé tí Nàìjíríà bá pín lẹ́nu, táwa ọmọ Yorùbá ta gain freedom wa, ṣé sí Sunday Igboho nìkan ló fẹ́ wúlò fún ni? Ṣó tiẹ̀ wúlò fún sí Sunday Igboho ni? Sí Sunday, kò sí nǹkan tí Sunday Igboho fẹ́ ṣe ní Nàìjíríà tí wọ́n lè ṣe láṣẹ gbé. Owó wà, everything wà, wọ́n fìyàn mímọ̀ sọ̀rọ̀. Fúlàní ò lè rí wọn kọ́ dá wọn dúró. Àwa nìyà ń jẹ, àwa tí àìtí jẹ́ nǹkan kan, tí a ò ní nǹkan kan, àwa ni ṣe Sunday Igboho ń jà fún. Ẹni tó ń jà fáwa tá ò ní tẹ́yìn olórí burúkú kan wá dìde tẹ wá ń sọ̀rọ̀ katakata. Kò sáwọn Fúlàní yẹn mò ń bá wí this time around o. Ó ti ní àwọn olórí burúkú kan tí wọ́n sanwó fún, tí wọ́n ní kó máa blackmail sí Sunday Igboho, tó ní kó máa sọ̀kọ́ tí ò dá nípa wọn just because of money. So nǹkan táwọn Fúlàní yẹn ṣe dáa. So bó ṣe ń pa àwọn èèyàn wa, tó ń dúbù wọn, tó ń ká wọn mọ́lé, tó ń ṣe oríṣiríṣi nǹkan fún wọn nílẹ̀ Yorùbá, so ó dáa bẹ́ẹ̀. So kí Chief Sunday Igboho dákẹ́, kó má ṣe anything mọ́. Chief Sunday Igboho is the representative of we the Yorubas. Whatever you hear or heard from Chief Sunday Igboho is what we all Yorubas is what we all agree. What Chief Sunday Igboho is saying out is what we all the Yorubas are saying out. Anything tẹ́ bá gbọ́ lẹ́nu Chief Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá ló sọ. Yes, is our representative. Ṣé bọ́ ṣe ń pa àwọn èèyàn ní Gọ̀gọ̀, tó ń pa wọ́n ní Bàràpá, tó ń pa wọ́n ní Ìwérelé, tí wọ́n pa wọ́n ní Ìgbùá, tó ń pa àwọn èèyàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ṣó dá bẹ́ẹ̀ ni? Ẹni báwọn Fúlàní ìfọ́nì, wọ́n tún ṣe press release, wọ́n make a threat. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ní nǹkan kan, ìwọ olórí burúkú ọmọ Ìgbò àbọ̀mọ Kàlábá ni ẹ́ tó pé ẹni sẹ́ńbọ̀n tó ń dìbò fún Tinubu. Ṣó like Tinubu tó wà ní? Àwa ọmọ Yorùbá a nífẹ̀ẹ́ Tinubu jújù ọmọ Ìgbò lọ. You are only working for money. You are only saying all this trash because of the peanuts that you were given, that you were bribed with. You are fighting for your today. We are fighting for our today and our tomorrow and our next, and we are fighting for eternity. We are fighting for the futures of the upcoming generation, and we are also fighting for our future because I'm still very younger. Àwa ń jà fún ọjọ́ ọ̀la, à ń jà fún future wa, à ń jà fún àwọn ọmọ tá à ń bílẹ̀, a dẹ̀ ń jà fún àwọn ọmọ tá ì tí bí, a dẹ̀ ń jà fún àwọn ọmọ tá àwọn ọmọ tá máa bí máa tún bí. À ń jà fún ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Ẹ̀yin olórí burúkú kan wá kóra yín jọ síbì kan nítorí àkúnjẹ, nítorí àìláyọ̀ ọkàn, nítorí peanut, nítorí kan tí ò nítumọ̀ tí wọ́n ń fún yín, tí wọ́n ní kẹ́ máa takò kọ́ tá à ń ṣe. Bàbá mi Alimi Azeez, mo kí yín. Brọ́dà mi Funny Gold, mo kí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi, gbogbo yín ni mo kí pátápátá láì yọ ẹnìkan kúrò. Ẹ má bínú, àwọn tí bá rí comment wọn ni màá mọ̀ pọ̀ wọlé. Ẹ̀yin náà ẹ̀ wò, ọmọ olórí burúkú tí wọ́n pè ní Sembong yìí, Isima Bong, Isima Sembong. Ẹ̀yin náà ẹ̀ wò, ṣéèyàn ya máa jẹ́ Isima Sembong? Ẹ̀yin náà ẹ̀ wò, ṣéèyàn ya máa jẹ́ bẹ́ẹ̀? Tá a máa wo lọ wò bọ̀, ọmọ Kàlàbá ló máa jẹ́ olórí burúkú yìí tó ń ṣiṣẹ́ torí owó, tó ń blackmail Chief Sunday Igboho nítorí owó. Ó ní ẹ kí ló dé tíjọba fi máa fi Chief Sunday Igboho sílẹ̀? Ṣé wọ́n sọ fún pé ìjọba Nàìjíríà ló fi Sunday Igboho lẹ̀? Ó ní ẹ Chief Sunday Igboho, tó bá mọ̀ pé àwọn ní agbára, ẹ kí ló dé tí wọ́n sá níjọ́ tó wá ká wọn mọ́lé? Kó lórí burúkú ni ẹ. Bàbá wa wọ́n ní he who fight today, He who run today, fight another day. Chief Sunday Igboho ready àti bẹ́ anybody jà. Chief Sunday Igboho fi àjùlọ wọ̀n wọ́n ni wọ́n ṣe kúrò láàrin wọn láì ṣe anything. Ah, kò ń ṣẹ̀rù ìjà ló ń bà wọ́n. Chief Sunday Igboho fẹ́ kọ́ waste ẹ̀mí gbogbo àwọn tó wà nílé yẹn ni. Ó wá ń sọ pé it is high time, high time tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó máa lọ mú Chief Sunday Igboho, kọ́ tí wọ́n mọ́lé, kọ́ ṣe gbá. Ṣé ìwọ ọmọ Kàlàbá lásán lásán, ìwọ ló fẹ́ sọ̀rọ̀ tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ́ ààrẹ, tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, ìwọ ló máa sọ ọ̀kọ́ tó máa ṣe fáwọn ọmọ Yorùbá ọmọ wọn? You are only looking for attention. You are an attention seeker. Attention ló wá, honestly. Honestly, attention, you are only looking for attention. Yeah, attention ló wá. Ìwọ tó ṣe program close to 3 hours program, ó ṣe láti bí àbí 15 hours ago, èèyàn tó wó ètí pé 120. Lọ́pọ̀lọpọ̀ àwọn comment tó wà lábẹ́ program tó ṣe, gbogbo èèyàn ń gbé ẹ ṣe. Everybody is cursing you because they knew that you were paid to come and say it. Nǹkan tó fojú hàn ní the Fulanis are killing people. Your own tribe, Calabar, wọ́n pa wọ́n nípakúpa ni. Ọmọ Ìgbò, wọ́n pa wọ́n pakúpa. Kàwọn ọmọ Yorùbá, wọ́n pa wá nípakúpa. You expect us to keep quiet? You expect us to keep quiet? It is not gonna work. Tó bá dẹ̀ rò pé olórí méjì, olórí mẹ́ta, táwọn Fúlàní bá ti ń bọ̀ wá strike, tẹ̀lé wọn wá, wàá mọ̀ ogun òkè kó lẹ̀ Yorùbá. Yáà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá tiwa, ogun òkè kó. Yeah, the federal government need to arrest Chief Sunday Igboho. They should arrest him for fighting for his people, for protecting the life of his people. Guy, o ní àrùn ọpọlọ. Mi ò fẹ́ sọ àwọn dirty language in English torí pé torí terms and condition platform. If not, kò bá gbóhùn ara ìwọ wo lórí burúkú yìí. So you are supporting, òun support àwọn tó ń pa wá nílẹ̀ Yorùbá. Okay, tẹ bá rántí, kẹ máa rí pé àwọn ọmọ àlè ọmọ Ìgbò kan, kò kí ṣe gbogbo ọmọ Ìgbò, but àwọn ọmọ àlè kan wà láàrin wọn tó ń sọ pé Yorùbá is no man's land. Ara wọn ni, ara wọn ni olórí burúkú ọmọ Sẹ́ńbọ̀n yìí. Ẹ̀yin náà gbọ́ orúkọ yẹn, Ìsìnmá Sẹ́ńbọ̀n Sẹ́ńbọ̀n. Ṣé èèyàn rí a máa jẹ́ Sẹ́ńbọ̀n? Ṣé èèyàn rí a máa jẹ́ Ìsìnmá Sẹ́ńbọ̀n? Wọ́n ń pa àwọn èèyàn ẹ, wọ́n pa àwọn èèyàn mi, wọ́n pa àwọn family mi, wọ́n pa àwọn àǹtí wa, wọ́n pa àwọn bọ̀dá wa. Ọlọ́run wá gbé èèyàn kan dìde fún wa tó ń kọ̀yà fún wa. So the next thing tó yẹ kí wọ́n ṣe ni pé kó jáde, kó gbowó, kó wá máa sọ ọ̀rọ̀ tí ò dá nípa ẹni yẹn, kó wá máa blackmail ẹni yẹn, kó wá máa assassinate character ẹni yẹn. Ojú ti là. People are now wise. Everybody know that you are working for money. Everybody know that. Everybody knew you were bribed to come and say all this. Say why the government release? Say why the government release Chief Sunday Igboho? Government did not arrest Chief Sunday. God himself arrest Chief Sunday Igboho, and God himself released Chief Sunday Igboho. God did not even arrest him. God protected him. Àwọn ọmọ àlè tó wà ní ọmọ Ìgbò ní àwọn ọmọ àlè tí wọ́n l'opportunity àti travel out. Tó bá jẹ́ pé lé ní òkè, tó bá jẹ́ pé ọmọ olórí burúkú yìí, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ Nàìjíríà pẹ̀lú bó ṣe ń sọ yìí, ó ṣe dúró lé, kó máa ó ṣe dúró lé. Tó bá jẹ́ pé ó ti kàn ẹ́ ni tàbí ó ti kan family ẹ, kó lórí burúkú ẹ̀ ò ní máa sọ̀kọ́ tí ò sọ yìí, torí pé kò kàn ẹ́. Gbogbo àwọn tí yà ń jẹ, tó ń fẹ̀mí wọn ṣòfò, tó.
Tó ń waste life wọn yẹn because you don't have family. Irọ́ dẹ̀ ni, kò ṣe pé lórí burúkú yóò ní ní family o, ó máa ní, ṣùgbọ́n lè má nà wọ́n ní Nàìjíríà. So you believe because you don't have children in Nigeria, you don't have wife in Nigeria, you think you have arrived. Your thought is you've arrived. You think you are protected. You are not less concerned with the life of people that is being endangered. Àwọn Fúlàní, ojoojúmọ́ ni wọ́n ń pa àwa Yorùbá nílẹ̀ bàbá wa. Ẹ wo, tẹ bá lọ sí Palestine nísìn, tí Israel àti Palestine jà, tẹ bá dé Palestine mú ibà yín sọ̀rọ̀, ó dá mi lójú pé ẹ̀mí ọmọ Yorùbá tó máa ti ṣòfò ń bẹ̀ á ti fẹ́ wọ 1 million. Tí ó bá ti wọ 1 million, á ti fẹ́ wọ 100,000, torí yàn tó kú bẹ̀ àìtí gbọ́ pé wọ 1 million. Ẹ́ àwa ọmọ Yorùbá tó jẹ́ pọ́lọ́ ń dá wa pẹ̀lú gbogbo nǹkan tó jẹ́ pọ́lọ́ ń fi dáyàn, àwa dẹni tí ó àǹgẹ̀ ara wa káàkiri. Ẹ wo, àsìkò àti kọ̀yà ti tó. Yes, we are going to defend ourselves, our land, our culture to the last point. A ò ní gba gbogbo orí burúkú tẹ̀ ṣe wọ́n ìtẹ́ ṣe nígbà ayé Buhari, tẹ́ pa àwọn èèyàn wa lọ, tẹ́ ṣe oríṣiríṣi táàrí kọ̀ọ̀kan ṣe sí táà ń wò tí federal government ń fún yín ní backup, torí pé Fúlàní, torí pé bàbá yín ló wà ń bẹ̀, bàbá tiwa náà ló wà ń bẹ̀ nísìn. A dẹ̀ máa gbèjà ara wa. Àwa ò ní attack yín, ṣùgbọ́n a máa defend ara wa. Nínú Nigeria constitution, you have the right to defend yourself, and we are gonna defend ourselves to the last point. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ dúró dáadáa, ẹ jàmàlà, ẹ jẹwédú, kẹ dúró re. Tí ẹnìkan kàwá ti sọ fún yín wípé ìjà ẹ̀sìn tẹ́rí tó ń dá sílẹ̀ yẹn, distraction ni. They knew what they are doing. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá, the same thing ló ń ṣẹlẹ̀ ní Palestine àti Israel. That is the perfect example. Ilẹ̀ ló ń jà sí, kò kí ń ṣe ẹ̀sìn. Wọ́n fi ẹ̀sìn bojú ni. Gbogbo àwọn tẹ wọ́n wá ṣe débi pé wọ́n dá àwọn Fúlàní ẹ̀ sílẹ̀ Yorùbá, kọ́ lọ máa ra lé, kọ́ máa ra lẹ̀, kọ́ máa ra oríṣiríṣi nǹkan, kọ́ wá máa fẹ̀sìn tù wá lójú. Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ojú wa ti là báyìí. No retreat, no surrender. Níbi tabadé yìí, ẹni tó máa pààyàn pàdé ẹni tó máa pa ni, ẹni tó máa pààyàn ó pàdé ẹni tó máa pa ni, because we will not, no retreat, no surrender. A ò ní dákẹ́ fún yín, a ò dẹ̀ ní dúró fún yín. We are ready for whatever it is going to take. We have the capacity to defend ourselves now. Yoruba land have the capacity to withstand anything. It is not a threat, but the fact. Mo kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ yìí. Mo fẹ́ pín ọ̀rọ̀ kan fún yín tí báyìí tí dìrìtì ọ̀rọ̀ yẹn. Mo kọ́kọ́ ṣe mí ní káyéfì.
Has the right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10
You are a liar. He did not issue Fulani community. He only issue the people, àwọn tí wọ́n, àwọn agbésùmọ̀mí, agbénipa, àwọn Boko Haram member, àwọn terrorists tí wọ́n wá ń pa wá mọ́lé, àwọn ló issue ní 7 days ultimatum, just like he did to Saliu Gbọ̀ngàn. Ẹ lọ gbọ́ nǹkan táwọn ará Gbọ̀ngàn sọ nísìnyìí. Inú àwọn ará Gbọ̀ngàn ń dùn. Mo fi Ọlọ́run búra fún yín. Olórí bú ẹnu ẹnìkan ṣe program kan lánàá. Let me see if I can bring it out, kí n play ẹ̀ fún yín, kẹ wá wo báwọn èèyàn ṣe ń ṣàdúrà fún ṣe Sunday Igboho. Ó dà pé ó ṣeé ṣe kí n má ṣe òfèsì ẹni yẹn, ṣùgbọ́n máa play.
Ṣé mo repost ẹ̀ ṣá? Ẹjọ́ ẹ̀ hold on. Kẹwàá wo bí àwọn ará Gbọ̀ngàn ṣe ń pè wọlé sórí program ẹnìkan tó ṣe lánàá. Ẹ wá wo báwọn àkàlàmágbó, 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 àkàlàmágbó. Òkè yín gbọ́dà mi. Ẹ wá wo báwọn èèyàn ṣe ń ṣàdúrà fún Chief Sunday Igboho. Ará Gbọ̀ngàn kan pè sórí show Ọ̀gbẹ́ni Bobby. Ẹ wá wo bí ará Gbọ̀ngàn yẹn, bí àdúrà kàbàrà bàràpá. Ẹni yẹn sọ pé torí pé jọ̀rọ̀ ṣe Sunday Igboho ni wọ́n ń sọ lòun ṣe pè wọlé. Ó ní kí gbogbo ọmọ Yorùbá kó bá àwọn dúpẹ́ lọ́wọ́ ṣe Sunday Igboho. Ó ní kò sí Fúlàní tó bíire kó wá ṣe nonsense ní Ìbàràpá nísìn. Ó ní Fúlàní tó bá wọlé, tó bá wá ṣe, tó bá wá ṣàwọn ní jàǹbá ní Ìbàràpá, pé ó máa dọ̀fẹ́ wọlé, àdọ̀fẹ́ jáde ni. Ee, gbọ́dà mi àkàlàbàgbò lẹ́yìn náà kúṣẹ́ takuntakun. So ẹni tọ́lọ́run lò láti fi dẹ́kun ìwà bàjẹ́ nílẹ̀ Yorùbá, kó wá jóun la fẹ́ máa gbógun tì. Who does that? Tẹ́yìn kan bá sọ pé ọmọ àlè ní kàwá kan náà máa jẹ́wọ́ pé ọmọ kan ni wá, táàdẹ̀ ní fojú olóore gúngi láéláé. Tẹ́yìn kan bá rò pé wọ́n lè fún yín lówó ní kí wọ́n máa blackmail bàbá wa tó tọ́lọ́run lò láti máa dáàbò bò wá, àwa náà máa jẹ́jẹ́ mọ̀ pé àwọn ọmọ kọ̀ọ̀kan wà tá máa dúró as witness, tá a dẹ̀ máa sọ iṣẹ́ dáadáa tí wọ́n ń ṣe síta. Èèyàn ní kọ́ máa pa wá mọ́, kọ́ máa jí wa gbé mọ́, kọ́ máa wà fi tipátipá fi wá máa bá wa sùn lé mọ́. Kàkà kí ẹ mọ̀ lóore fẹ́ nìyẹn, kàkà kí ẹ mọ̀ lóore, ẹ tún fẹ́ máa bẹ́ẹ̀ nìyẹn jà ní. Who does that? Ibo ló ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Anywhere kẹ́ á ti fíìmù ni o. Mo fẹ́ gbé fídíò kan bọ́ta fún ibọ̀, fídíò yẹn náà mo search fún yìí. Ní ìgbà tí a ṣì ń wá fídíò yìí, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀ ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì àwọn ìgbẹ́dànù òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìní sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi Lá Aula Bitter Tea nìkẹ́ ìgbèlúra o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nàìjíríà nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àtegbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbòòlùrà lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, Láọ́lá Bitter Tea, wọ́n kidney tó bá ní kidney problem, liver problem, heart problem, prostate problem, tàbí wọ́n tí ọmọkùnrin yẹn bá kéré tó bá lè kílẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, pé Láọ́lá Bitter Tea sórí 08033194355 tàbí kó pè wọ́n sórí 08026265000, 08026265000. Ìwọ tó bá ní any update tàbí ìpolówó ọjà tàbí nǹkan kan tó fẹ́ bá mi sọ tàbí tó fẹ́ jẹ́ kí bẹ gbé àwọn information kan síta, pè mí sórí +22957747970, lẹ́ẹ̀kan sí +22957747970.
Pè mí síbẹ̀ kó bá mi sọ, kó kíkọ́ tó bá fẹ́ bá mi sọ. Now, ẹ bá wa kọ sí comment section, ṣé bàbá wa ṣe Sunday Igboho, ṣé terrorist ni wọ́n? Is he a terrorist? Is he a criminal? Or ṣé activist ni wọ́n? Ṣé wọ́n protect wa ni? Wọ́n ní ká sọ fún yín wípé kẹ́ dáhùn àwọn ìbéèrè sí comment section. Ó ní reason why. Ẹ bá wa dáhùn sí comment section. Should he continue the agitation for freedom? Should he continue the campaign for freedom, or he is a threat to all of us? God bless you all.